Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Nípa bitter leaf, ewé ewúro àti àgbọn tí mo ṣe fídíò ẹ̀, òun ni mo torí ẹ̀ tún wá láàárọ̀ yìí pé mo máa ṣe fídíò ìgbà tí bá fẹ́ produce ẹ̀ tí tèmi máa ń lò. Now, ẹ ti rí ewé ewúro mi, òun lélẹ̀. Àgbọn mi, òun lélẹ̀. So now, kí ni màá ṣe? Mo fẹ́ tọ́ ewúro yẹn, màá tọ́ sínú inú bowl mi. Ẹ máa já. Wá gbé omi tó mú mi, má dà sínú ẹ̀ báyìí. Má fi ṣàn án. Ẹ ṣàn, ẹ ṣàn, ẹ ṣàn. Torí ìdọ̀tí máa ń wà níbẹ̀ o. Àwọn dust yẹn, àwọn kòkòrò wọ́n máa ń wà nínú ẹ̀. So you rinse it very well, rinse it thoroughly. You rinse it very well, rinse it thoroughly. Tẹ́ bá ti ṣàn, bring the camera. See, you can see the water has changed. You can see that the water has changed. It's because of the dust and other dirty tó wà lára ewé òun ni. Is it in the mo fẹ́ ṣàn lẹ́lẹ́kejì. Mo fẹ́ ṣàn ní ẹlẹ́ẹ̀kejì so that màá lè wá sure pé ó ti mọ́ dáadáa. So àá tún tún ṣàn. A ti ṣàn án dáadáa. So nǹkan tó kàn nísìnyí ni pé a fẹ́ gbó. Àwọn kan béèrè lọ́wọ́ mi wípé ẹ kò yá wọn ṣé kinní kan kinní kan ni. So èmi máa add pure water sínú ẹ̀. Màá dẹ̀ ṣanwó mi. Now, bring the camera. Do you see the quantity of water that is inside it? Do you see the quantity of the leaf, of the bitter leaf? Now, mo fẹ́ squeeze ẹ̀ báyẹn. Ẹ máa squeeze ẹ̀ dáadáa, like ẹ máa ṣe dáadáa. Ẹ gbó, ẹ gbó. Ẹ rí pé omi ẹ̀ tí ń come out. Omi ẹ̀ tí ń come out. So you will continue doing it like that. You will squeeze, squeeze, squeeze it very well. Kò ń ṣe pé ẹ máa bu omi púpọ̀ sínú ẹ̀, just a little water is okay láti jẹ́ kí omi tó wà nínú ewúro yẹn kó jáde. Then you will now squeeze. You will squeeze it very well. Torí pé omi tó wà nínú eléyìí ò pọ̀ ni mo ṣe rí pé mò ń fún ọwọ́ mọ́. But tó bá yẹ pé omi yẹn ó pọ̀, ẹ máa mọ̀ pé kẹ́ tó squeeze ẹ̀ dé level yìí gan, ó máa ti green. But if you see the water coming out, it's very conk. Can you see it? Now you continue squeezing it. You are not using it. We don't need this. Because some people are asking me, is it the leaf? Are we using the leaf? No, we are not using the leaf. So I'm taking it out. Aha. Oh yeah, bring the camera. This is what we need. And eléyìí particularly, mo ṣe máa sieve ẹ̀. Mo ṣe máa sieve ẹ̀, mo máa yọ àwọn particles tó wà nínú ẹ̀. You will sieve the water out. So omi àgbọn yẹn ni mo ń try láti, sorry, mo dá ojú ẹ̀ lù. Because eléyìí, I try to break it, ó dẹ̀ da omi mi nù, so mi ò lè lò mọ́. Then you do it this way. I generate from this omi àgbọn tí mo rí nínú àgbọn lélẹ̀, àgbọn méjì, omi tí mo rí bẹ́ẹ̀, so cause ẹyọ kan yẹn waste. So omi tí mo rí bẹ́ẹ̀, it's not up to one cup, kò tó full cup yìí. So bẹ́ẹ̀ máa ṣe lélẹ̀ tẹ́ bá ti. Exactly.